So ibi tẹ́ rí yẹn, ọjà yẹn, ẹni tó fẹ́ jẹ oyè òun ló ń kọ́. Òun mo lè sọ pé a máa kọ́ bíi 10 rú ẹ̀ sí north and south. Àwọn wo ló máa kọ́? Àwọn tó bá fẹ́ jẹ oyè. Ó tọ́ ni o, ẹ jẹ́ n sọ fún yín, oyè Ṣọ̀ún òun ṣe oyè kékeré. Ìwọ tó bá sọ pé ó ti wọ́n jù, ó lè lọ jẹ níbòmíì, bọ̀ tó bá fẹ́ jẹ oyè Ògbómọ̀ṣọ́ land, àánú ẹ̀ lówó o. Kí wọ́n sọ pé à ń ta oyè ní à ń ta ní, ẹ wá mú wa fún yẹn. A force anybody. Òótọ́ ni mo sọ o, a force anybody. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, mo sọ láàfin lẹ́nìí, mo níṣẹ́ rí àwọn tí wọ́n ń jẹ oyè, wọ́n á fún Ṣọ̀ún ní owó kan, wọ́n á pe olórin, wọ́n á san 20 million fún olórin, ìyẹn á kọrin 6 hours, ó gba 20 million, ó lọ, kò sí yẹn mọ́ o. Ìgbà tó bá kọ́kọ́ kọ́ ọjà, tó kọ́kọ́ ná bíi 40 million or 45 million, tó bá tún wá polórin, kò sẹ́ni tó máa mú ẹ o, kò sẹ́ni tó máa mú ẹ o. Ṣùgbọ́n tó bá ti kọ́kọ́ ná 45 million níbi tó ti ń kọ́ àgọ́ ọlọ́pàá, wàá ronú, wàá yá rẹ̀ ń brain ní pé mi ò pe lónìí, ẹ jẹ́ mú òye yìí dúró, ìyẹn ti tó mi. Òótọ́ ni mo sọ fún yín o. Ìwọ tó bá fẹ́ jẹ oyè, nítorí mo mọ̀ pé àyín kan lè wà nínú wọn bí, tó bá fẹ́ jẹ oyè, a máa sọ nǹkan tó máa kọ́ fún ẹni, àní nǹkan tó bá kọ́, àákọ orúkọ ẹ̀ sí pé ìwọ ló kọ́. So kò yẹ pé o kọ̀ọ̀kan fún ìlú gbogbo wọn látayé dáyé làwọn máa rántí ẹ. So o waste owó. Bó jẹ́ ti sọ fún chairman náà, a fẹ́ bẹ̀rẹ̀ sí sọ títì ní orúkọ, nítorí model town la fẹ́ jẹ́. Àfẹ́ kọ́ máa sọ pé sórí tó bá dé ibi tí ìyá yẹn ti ń ta puff-puff, wàá yà sí apá ọ̀tún, tó bá rí ẹni vulcanizer, wàá yà. Àfẹ́ yẹn mọ́ l'Ógbómọ̀ṣọ́. Àfẹ́ yẹn mọ́ l'Ógbómọ̀ṣọ́. Ẹ má gbàgbé, a fẹ́ jẹ́ model town ni, and àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń bá model town lọ. But ẹ jẹ́ n sọ ilé fún yín o, orúkọ ọ̀nà, èèyàn á sanwó fún láti sọ ọ̀nà ní orúkọ ẹni yẹn. Ẹ jẹ́ sọ tòótọ́ fún yín, nítorí èmi náà ń wá ọ̀nà fún orúkọ, mo fẹ́ sọ ọ̀nà ní orúkọ bàbá mi. Bó dẹ̀ ti sọ fún wọn wípé kò ní jọ̀fẹ́, ìmọ̀ àsanwó ẹ̀. Ó tọ́ ni o. Ẹ mọ wá ẹ̀, èèlò ni mi ò bá san, orúkọ bàbá mi lọ́ọ́ máa pe títì yẹn láyé látayé dáyé. Èèlò ni mo fẹ́ san tó fẹ́ jọjú? Èèlò wọn bá ní kí n mú 1 million wá, ṣé orúkọ bàbá mi ò wá ju 1 million lọ? Orúkọ tó yẹ pé orúkọ yẹn lọ́ọ́ máa pe títì yẹn títí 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 títí. Ó tọ́ ni mo sọ. So èyí kan lè wà níbí yìí tí ẹ fẹ́ kí wọ́n sọ títì di orúkọ yín, nítorí bóyá lórúkọ màmá yín, lórúkọ bàbá yín, àbí lórúkọ tiyín gan. Ẹlòmíì lè ra orúkọ títì mẹ́ta tó bá ti lè sanwó ẹ̀, tó bá lè sanwó ẹ̀. Chairman lójókòó yìí, but kò cheap o, nítorí orúkọ títì, orúkọ yẹn ló máa máa jẹ́ lọ láíláí. So wọn ò ní sọ pé tó bá dé ọ̀dọ̀ ìyá oní pọ̀pọ̀fẹ́, wọ́n á ní tó bá dé Adésànyà, wàá yà sí right, tó bá dé Ṣómólú, wàá yà sí right. A ní máa forúkọ vulcanizer àbí oníbọ̀ns júwe ọ̀nà mọ́ l'Ógbómọ̀ṣọ́ lágbára Ọlọ́run. Ó tọ́ nìyẹn o. Kẹ̀mẹ́ sọ pé à wọ́n tẹ̀ sí sọ gbogbo títí lórúkọ, mo dẹ̀ fẹ́ kí wọ́n sọ ẹ kí ẹ òun lẹ gbọ́n sí o. Ẹ lọ bá chairman, ẹ gba form. Ní títí bá ṣe gùn tó, òun ni owó máa pọ̀ sí i. Ní títì bá ṣe gùn sí, ní títì bá ṣe gùn sí, òun lówó máa pọ̀ sí. Òun ni o, nítorí títì tèmi fẹ́ kọ́ sọ orúkọ bàbá mi ó gùn bọ̀, mo lówó ẹ̀. Òótọ́ ni mo sọ yẹn. The other thing tí mo fẹ́ sọ, Òun ni agriculture, iṣẹ́ àgbẹ̀. Ayé àdá òun ni iṣẹ́ ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹni tó pè mí lẹ́ni tó ní tí mò ń sọ fún yín, òun gan sọ fún mi pé òun nídìí 2,000 acres of land. Mo ní kí ló fẹ́ fi yẹn ṣe? Ó ní ìjọba fẹ́ partner òun láti fún wa, Ògbómọ̀ṣọ́ dẹ̀ lòun fẹ́ ṣe sí. Mo ní a máa bẹ́ẹ̀ wa. Kò ní pé mo ní 2,000 bí kan o, but a ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé wọ́n ní ilẹ̀ rẹpẹtẹ, tó jẹ́ pé a máa fa ọkùnrin yìí lé wọn lọ́wọ́. And iṣẹ́ ilé jẹ́ sọ ti ọ̀rọ̀ àgbẹ̀ yìí fún yín, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fẹ́ wá ṣe farming l'Ògbómọ̀ṣọ́ o. Wọ́n wá fẹ́ ṣe farming ní Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn ti wá láti Ukraine, àwọn èèyàn ti wá láti Iran. A sì ṣe meeting pẹ̀lú Reverend last week. Èèyàn tó wá fẹ́ wá láti America, nítorí nǹkan kan tí Ọlọ́run fi dá wa ní lọ́lá l'Ògbómọ̀ṣọ́, yàtọ̀ sí human capital àwọn èèyàn, ilẹ̀ wa ó yàtọ̀. Ìjẹ́jẹ́ mọ̀ yìí pé cashew àti mango, ẹ bá ìpín mango yìí síbòmíì, kò ní dùn bíi ti Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ wá sọ pé Ọlọ́run ò dá wa yàtọ̀. Ẹ pàtẹ́wọ́ fún Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́. Cashew wa is the best in the world. Everybody wọ́n á ní ṣe cashew yín ó dàbí tògbómọ̀ṣọ́. Gbogbo Kogi, gbogbo ibi tó ti ń gbin cashew, kò sí èyí tó dàbí tògbómọ̀ṣọ́ yìí. Mo ti ṣe meeting pẹ̀lú àwọn oníkaṣú, nítorí epo rọ̀bì wa òun ni kaṣú ní Ògbómọ̀ṣọ́. So mo dẹ̀ ń sọ fún wọn wípé ẹ lè máa wa epo rọ̀bì kẹ má fún ìlú tẹ́tí ń wa epo rọ̀bì ní nǹkan kan bẹ̀. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ meetings pẹ̀lú àwọn oníkaṣú láàfin, wọ́n á sọ fún yín, àwọn ló yẹ kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ìlú wa, fún ìdàgbàsókè ìlú wa. Àwọn oníkaṣú, a dẹ̀ ti ń try láti link wọn up tó yẹ pé àwọn ò ní máa tà fáwọn Indians, àwọn náà máa máa tà directly sí ìlú òyìnbó ni. So àwọn náà máa máa gba foreign exchange. Ètò tá à ń ṣe pẹ̀lú wọn sì nìyẹn o. Wọ́n dẹ̀ tí ó ti ní àyọrísí tó dáa. Agriculture, there are many people who will be in farming. Kò bá jẹ́ pé ẹyin lẹ máa máa tà, èso tí wọ́n gbìn lẹ máa máa tà, ẹ̀gẹ́ la máa máa tà. Ẹ jẹ́ kí a má gbé ọwọ́ lẹ́rán, ẹ jẹ́ kí a wá oko dá. Tẹ́yà bá wá oko dá, àwọn èèyàn ń bọ̀ tó máa wá dá oko sí ìlú wa. Ilé iṣẹ́ ó ń bọ̀. Ẹ wo weekend tó lọ yìí, ní ọjọ́ Sátidé, a ṣí hòtẹ́ẹ̀lì kan. Ọkùnrin yẹn, mo pàdé ẹ̀ ní New York. Ó kúkú sọ pẹ̀lú gbogbo àwọn táwa ń bẹ̀, wọ́n gbọ́. Ó lóun ti ń kọ́ láti 11 years ago, but òun ò ní interest láti kọ́ mọ́. Ó ní ṣùgbọ́n ìgbà tí mo jẹ Ṣọ̀ún àti mo share vision pẹ̀lú ẹ̀, 25-year vision yìí pẹ̀lú ẹ̀, nǹkan tó fi wá kọ́ hòtẹ́ẹ̀lì yẹn nìyẹn. Ó kọ́ tán, a ṣí ní last kínní. Ìyẹn àti ọ̀pọ̀lọpọ̀, òun gan sọ níbẹ̀ ní ọjọ́ yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n ń bọ̀ láti wá dá ilé iṣẹ́ lẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ó sọ, ó ní wọ́n ń bọ̀ dáadáa. Ó ní eléyìí ò dẹ̀ ń ṣègbéraga o. Ó ní nítorí wọ́n sọ wípé ọba ta ní ó wà progressive.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.
Ó tọ́ nìyẹn o, wípé ọba ta ní ó ń wá ìdàgbàsókè ìlú wa, wípé so àwọn lè wá ní ìsinyìí láti wá dá ilé iṣẹ́ sílẹ̀. The other people ta tún lọ sí níjọ́ Sátidé, nearly 1 billion làwọn people yẹn invest. Òyìnbó, àwọn òyìnbó yẹn, ó ní òun, Ọlọ́run ti bùkún òun, òun fẹ́ ṣe nǹkan kan fún ìlú. Ó ní gbogbo research tóun ń ṣe, Gbogbo ẹ̀ ṣáà ń sọ pé Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà. Ó náà dẹ̀ sọ fún ìyàwó òun, ó ní nǹkan tó wá yà òun lẹ́nu jù ni pé òun ò mọ Nàìjíríà, òun ò mọ ibi tó òun máa lọ. Ó ní Ọlọ́run dẹ̀ gbé òun pàdé àwọn kan láwọn yẹn fi sọ fún òun wípé àwọn kan wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n fẹ́ ṣe nǹkan pẹ̀lú tó jọ nǹkan tó ọkùnrin yìí fẹ́ ṣe. Chicago lamẹ́ríkà ló ń gbé o, ló ṣe wá sÓgbómọ̀ṣọ́ nìyẹn. Àwọn ni wọ́n ra building tó wà lẹ́gbẹ̀ẹ́ Royal Crown. Èmi ni mo bá wọn negotiate pẹ̀lú kábíyèsí àná lónìí. Èmi ni mo bá àwọn family yẹn sọ̀rọ̀ tí wọ́n fi tà ibẹ̀ yẹn. Tẹ bá mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère ló fẹ́ ṣe síbẹ̀. Wọ́n máa ilé iṣẹ́, wọ́n ti dá ilé iṣẹ́ lẹ̀ o, but orú ilé iṣẹ́ ẹ, hòtẹ́ẹ̀lì, gbogbo ẹ̀ ló fẹ́ kọ́ síbẹ̀ yẹn. But mo ti ń sọ fún àwọn ìjòyè mi wípé àìtí rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. A máa kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ kọ̀ǹpútà, a máa kọ́ wọn gan tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ á di orísun àwọn tí wọ́n fẹ́ kọ́ kọ̀ǹpútà, tí wọ́n mọ̀ nípa kọ̀ǹpútà ní gbogbo South West yìí. Òótọ́ ni mò ń sọ fún yín o. Ní gbogbo South West yìí, Ògbómọ̀ṣọ́ ni wọ́n máa. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹ wo Ògbómọ̀ṣọ́, àwa la ní LAUTECH. Ọlọ́run ti help wa. Technology university, ó yẹ kí àwọn ọmọ wa kí wọ́n mọ̀ nípa technology. Àwa tó yẹ pé ìlú wa ní university náà wà, ọ̀pọ̀lọpọ̀ student wa kọ̀ wá, wọ́n á gbé ìmọ̀ yẹn, wọ́n á gbé lọ. A fẹ́ káwọn ọmọ wa náà kí wọ́n ní ìmọ̀ yẹn. Let me quickly go on. Healthcare, healthcare. Ẹ wò ní Ọlọ́run ṣì jíǹkì wa, ó fún wa ní two teaching hospital. Yàtọ̀ sí Èkó, kò sí ìlú tó tún ní two teaching hospital yàtọ̀ sí Ògbómọ̀ṣọ́. A ti ń ṣe ìpàdé pẹ̀lú wọn la ṣe máa ràn wọ́n lọ́wọ́ tó jẹ́ wípé a máa help wọn pẹ̀lú equipment. A ti ń sọ, kò tí ì já síbi kankan, ṣùgbọ́n a ti ń sọ. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní orí healthcare yìí náà ni o. A form committee tá a pè ní healthcare committee. Kí ni àwọn healthcare committee a fẹ́ kí wọ́n ṣe? Kí wọ́n wá ní àwọn ọmọ ìlú ní wọ́n ṣe ní jìnnà sí ilé ìwòsàn, nítorí everybody kan ló lè afford teaching hospital, but pé orí ń fọ́ mi, ẹ̀dọ̀ ń dùn mí, ẹ̀yìn ń ro mí, kí wọ́n lè lọ sí ibi tí wọ́n á ti fún wọn, tí wọ́n á ti rí nurse tí á lè tọ́jú wọn. So a bẹ̀rẹ̀ sí plan láti ní hospital kéékèèké káàkiri. A dẹ̀ sọ, a bá oníyàkú sọ, nítorí oníyàkú ó nílẹ̀. Kí ló oníyàkú ṣe? Ó bá wa wálẹ̀ ibi tá a lè kọ́ hospital sí, so àwọn ará Yàkù wọ́n máa lè ní access sí hospital nísìnyí. Òun la fi ń sọ fún ẹ̀yin náà, ọ̀pọ̀lọpọ̀ yín ilé wà tí kò sẹ́ni tó ń gbé mọ́. Tẹ́ bá fún wa, ara nǹkan tá a fi lè ṣe nìyẹn. Ìgbà tó fún wa ní ilẹ̀, àwọn fámìlì Akálà, wọ́n ní Akálà tó bá wà láyé kò bá pé 75, 75, wípé kò bá pé 75, wípé àwọn fẹ́ ṣe nǹkan fún kí wọ́n máa rántí ìdílé Akálà títí ayé. Wọ́n wá sọ wípé àwọn á kọ́ ilé ìwòsàn yẹn. Ẹ pàtẹ́wọ́ fáwọn ará Alákálà. Àbí tẹ́ ẹ̀ bá lè kọ́, ẹ ṣáà lè pàtẹ́wọ́ fún wọn. Tẹ́ ẹ̀ bá lè jọba àjẹbà, à ń jẹjẹ náà ní méjèèjì.
Ẹ máa gbọ́ o. Ṣé mọ̀ pé àwọn tí wọ́n ń gbé gbogbo area yẹn ní ìsìn, tí wọ́n jẹ́ abiyamọ, tí wọ́n fẹ́ bímọ, tí wọ́n fẹ́ ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ti bá wọn ṣe. But ẹ jẹ́ n sọ fún yín o, 10 rú ẹ̀ la fẹ́ kọ́ sí Ògbómọ̀ṣọ́ yìí. Mo jẹ́ ti sọ fún yín la ṣe máa máa kọ́ gbogbo ẹ̀ o. Àwọn tó bá fẹ́ joyè la máa máa gbé fún wọn. Òótọ́ ni o. Òótọ́ ni. Ẹ jẹ́ n sọ fún yín. Mo ti wo oyè. Mo ti wo oyè táwọn èèyàn lè jẹ. Ó lé lọ́gbọ̀n. Tí ò bá tiẹ̀ sóyè mọ́, kò sóyè mọ́, oyè nìyẹn náà. Oyè nìyẹn náà. Tóyè gan bá tán, kò sóyè mọ́. Oyè ti tán, oyè náà nìyẹn. Ẹ chief náà ni. Yeah, chief náà ni. Chief náà ni. A fẹ́ kí gbogbo nǹkan tá a sọ yìí ó sì pọ̀, mi ò tí ì sọ̀rọ̀ tán, ṣùgbọ́n mo fẹ́ fún àwọn èèyàn ní orí ọ̀fẹ́ láti béèrè ìbéèrè. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé olùkọ́ ni mo ṣe fọ́dún 5, mo wá ṣe àlùfáà fún 31 years. Mo lè sọ̀rọ̀ níbí ìdárọ̀ ọ̀la o, òótọ́ ni. Mo lè sọ̀rọ̀ láti ìsìn ọdún 5 mo fi ṣolùkọ́, ló mo fi ṣolùkọ́. Mo lè fi 31 years mo fi ṣe àlùfáà. Kí ni iṣẹ́ àlùfáà? Ọ̀rọ̀ náà ni. Kí ni iṣẹ́ olùkọ́? Ọ̀rọ̀ náà ni. Ẹ̀ẹ́n. So mo lè fọ̀rọ̀ pa yín ní bí ìtẹ́ bá fẹ́. Bọ̀ ẹ má wọrí, mi ò ní fi pa yín. Ẹ jẹ́ agbọ́tẹnu yín náà. A máa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a fẹ́ ṣe ní ibi ìbéèrè tẹ́ bá ń béèrè. Àwọn èèyàn máa kọ ìbéèrè yín sílẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín o. Ẹ jẹ́ n sọ fún yín, àẹ̀kọ́ sọ pé kẹ́ ṣe béèrè nítorí a kò fẹ́ kẹ́ lu ẹnu láti sọ̀rọ̀. A fẹ́ kẹ́ béèrè nítorí pé a fẹ́ wá nǹkan tá a máa ṣe nípa ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹ má ẹ jẹ́ ká ẹ.
Èèyàn 10 péré la ó lè fààyè gbà, ẹ́ jọ. 10 péré.
Hello.
10 péré. Ẹ jẹ́ ká farabalẹ̀.
Kí n sọ̀rọ̀. Ẹ farabalẹ̀.
Mẹ́wàá mẹ́wàá péré ni, ẹ jọ. Tí nọ́mbà yẹn bá ti pé 10, ẹ má wulẹ̀ join mọ́.
Irọ́, irọ́, jẹ́ kí wọ́n ṣe. Ẹ wo, ẹ jọ, ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ àbẹ́ ẹ̀ gbọ́? Alright, ẹ lè máa sọ̀rọ̀, kémi náà máa sọ̀rọ̀.
Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbóhùn kábíyèsí, ẹ jọ.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a tún ti ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá béèrè nígbà míì la máa fi rán yín létí pé a ti ṣe eléyìí ọ̀ à ń ṣiṣẹ́ nípa ẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín o, gbogbo ọ̀rọ̀ tí ẹ bá béèrè, àwọn tí wọ́n ń kọ sílẹ̀, nítorí a kò béèrè nítorí a kò fẹ́ gbóhùn yín, à ń béèrè nítorí a fẹ́ ṣe nǹkan nípa ẹ̀ ni. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ròyìn pé a mọ nǹkan tí àwọn ọmọ ìlú fẹ́, ṣùgbọ́n ìgbà tí mo lọ sí Òkè Ọya, Ni mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ pé àwọn ń fẹ́, òun kọ́ là ń rò lÓgbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ń sọ nǹkan kan, ẹ gbọ́ mi, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Ẹ jẹ́ ń sọ nǹkan kan tí àwọn ará Òkè Ọya tí wọ́n sọ jù. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn fẹ́ wá sílé wípé àwọn ẹgbẹ́ oríṣiríṣi ló wà ní Ògbómọ̀ṣọ́. Wọ́n á jẹ́ sọ pé àfi táwọn bá join ẹgbẹ́, àwọn ò lè ṣe nǹkan kan, wípé àti join ẹgbẹ́ náà ó ṣòro. Ìgbà tí wọ́n tiẹ̀ gbogbo wọn tó bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, kò tètè yé mi. Èèyàn kan wá sọ fún mi, nítorí ẹgbẹ́ òkùnkùn lèmi pè é. Ẹni yẹn wá sọ fún mi pé irọ́, kò ń ṣe ẹgbẹ́ òkùnkùn, wípé ẹgbẹ́ society ọlọ́jà eléyìí nǹkan kan. Ẹ jẹ́ sọ kankan fún yín o. By the time tó bá di year two tá ti wà lórí àpèrè yìí fún ọdún 2, ṣé ọ̀pẹ́ àìtí pọ̀dún 2, gbogbo àwọn ẹgbẹ́ yìí a máa tún yín tò ní o. Ẹ lè wá jẹ́, ẹ lè wá di ìnira fún àwọn tí wọ́n wá fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún kábíyèsí.
Ẹ lè wá di ìnira. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Tí ẹ bá sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ mi.
Ẹ farabalẹ̀.
Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Àwọn tí wọ́n ń ṣe iyẹ̀pẹ̀, àwọn oníyẹ̀pẹ̀, a pè àwọn oníyẹ̀pẹ̀, a pè wọ́n sáàfin, a bá wọn sọ wípé iyẹ̀pẹ̀ yín ó ti wọ́n jù, ó ti wọ́n jù, ẹ bá wa dẹ̀ sílẹ̀. Kò sí ọ̀rọ̀ tá a sọ, èmi àtàrí àgọ́ àtàwọn ìjòyè àwọn ìlú, a bá àwọn oníyẹ̀pẹ̀, a bá wọn sọ̀rọ̀ wípé iyẹ̀pẹ̀ yìí wọ́n jù, ẹ dí àwọn ọmọ ìlú, ẹ bá wa dín ọ̀rọ̀ iyẹ̀pẹ̀ yín yìí. A ní kí wọ́n lọ rò, kí wọ́n padà wá. Àfi tó bá máa padà wá ní ọ̀la. Wọ́n ó ti tó oṣù 3 báyìí, wọ́n ò padà wá. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn JRB, àwọn ń ṣe ọ̀nà, wọ́n wá rí ilẹ̀ níbì kan. Èmi mo nílẹ̀ yẹn o, mo rà á dẹ̀ ní o, òótọ́ ni ẹgbọ́n yẹn. Èmi wá ní ẹ wá kó iyẹ̀pẹ̀ yìí, èmi ò ní ìdẹ̀. Àwọn aráàlú, àwọn tó ń ta iyẹ̀pẹ̀, wọ́n wá ń bínú wípé ẹ JRB ò lè máa kó yẹ̀pẹ̀. Mo sọ fún wọn pé ẹnìkan tó bá dá wọn tó bá wá sí iwájú wọn pẹ́rẹ́, àgọ́ ọlọ́pàá la máa mú lọ. Àwa bá yín, a ní iyẹ̀pẹ̀ yín wọ́n jù, ẹ yarí, ẹ wá bá wa padà, ẹ wá ní wàhálà, ẹ wá fẹ́ wá bá wa láàfin. Mo ní bí ọ̀fẹ́ nìkan kan nu wọn. Ìgbà tá a bá pè yín wípé ẹ jọ ẹ jẹ kínní yìí, ṣé èmi ń kọ́lé ni? Ṣé báwọn ọmọ ìlú tó ń kọ́lé ni wọ́n wá ń bá wa pé ẹ jọ̀ọ́, ẹ bá wa báwọn oníyẹ̀pẹ̀ yìí sọ̀rọ̀, ẹ wá níṣòro, ẹ wá bá wa. Mo ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ibi tó bá ti rí iyẹ̀pẹ̀ ni kí wọ́n lọ rà á. Ibi tó bá ti rí iyẹ̀pẹ̀ ni kí wọ́n ti lọ rà á. Ìjẹ́ ká ní wọ́n ti wá tí a ti jọ ṣe ìpàdé àlàáfíà, tí wọ́n bá ní wàhálà, ṣé àní bá JRB sọ̀rọ̀ ni? À bá wọn sọ̀rọ̀, ẹ wá. Òun náà dẹ̀ ní o. Ẹ̀yin ọlọ́jà ìkan náà ṣe rí, model city la fẹ́ kí ìlú yìí jẹ́ o. I'm telling you, model city la fẹ́ kó jẹ́. Kò dẹ̀ sáyé àpàlà ń lo ìbò. Òótọ́ lẹ gbọ́ yẹn, òótọ́ lẹ gbọ́ yẹn. Kò sáyé àpàlà ń lo ìbò. Òótọ́ ni mo sọ fún yín. Tí ẹ bá fẹ́ bá wa ṣe, ẹ bá wa ṣe. Nǹkan tá a bá sọ fún yín, ẹ ṣe fún àwọn aráàlú. Àwa nìkan kọ́ là ń rajà lọ́wọ́ yín, àwọn ọmọ ìlú ń rajà. Nítorí àwọn ọmọ ìlú náà la fi ń sọ. Ẹ má jẹ́ kí ara ní àwọn ọmọ ìlú wa. Ẹ má jẹ èrè àjẹpajúdé. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń lọ sọ́yọ́ lọ ra nǹkan, wọ́n ń lọ Ìsẹ́yìn, wọ́n ń lọ Ìlọrin lọ rà á, wọ́n ń kówó ilé, wọ́n ń kó lọ síta. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á. Òun ló dé tí mo sọ pé a máa ṣe ìpàdé àlàáfíà. A sọ pé kẹ́ má jèrè. Ẹni tó oníṣòwò ó ń láti jèrè bọ́, ẹ má jèrè àjẹpajúdé.
Tó jẹ́ pé wọ́n ń kówó Ògbómọ̀ṣọ́, wọ́n ń kó lọ sí Ìsẹ́yìn, wọ́n ń kó lọ sí Ìlọrin. Ẹ̀yin lẹ̀ ń lose, ẹ̀yin lẹ̀ ń lose. But èyí ò ṣẹjọ́ yẹn, àásọ lọ́jọ́ mi, à ń ṣèpàdé àlàáfíà. Ẹ ṣe ẹ wò, ẹ má sọ orúkọ yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ béèrè ìbéèrè, ẹ kàn béèrè ìbéèrè yín, ẹ má kí mi, ẹ kàn béèrè ìbéèrè yín. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á kí kábíyèsí pé wọ́n kú ohun látàárọ̀. Ohun kan míì tí mo fẹ́ fi kún tí kábíyèsí sọ ni pé tẹ́ bá ti rí pé wọ́n ti béèrè béèrè tẹ́yìn fẹ́ béèrè, ẹ jọ ẹ̀yin ra kúrò ní line. Then ẹ̀yin tẹ́ ládùúà tẹ́ fẹ́ gbà fún kábíyèsí, ẹ bá wa lọ sílé kẹ́ fi àsàlátù ránṣẹ́. Ẹ ṣe púpọ̀. Ìbéèrè kọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan torí àkókò wa.
Màá sáré sopọ̀. Nǹkan méjì ló máa ń mú mi látìgbà tí mo ti wà ní kékeré. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún Township Stadium, orúkọ ọba ní stadium yẹn jẹ́. We need a befitting stadium. Crown, àwọn Crown Football Club, wọ́n ti fẹ́ wọ Premiership. Tí àbádẹ́ ṣe stadium yẹn, wọ́n ní ká lọ máa gbà níbòmí. With due respect, kábíyèsí bàbá, ẹ bá wa wo nǹkan sí. Second one ni pé state capital. Ó dàrọ̀.
Ẹ ṣe púpọ̀.
Ẹlẹ́nkejì, ìbéèrè kejì.
Ẹ jẹ́ farabalẹ̀.
Ìbéèrè kejì òun ni màá kọ́kọ́ dáhùn. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí ṣé mọ̀ pé mi ò ń ṣe olóṣèlú? Ilé ayé mi ti kọjá òṣèlú báyìí. Eléyìí tí mo fẹ́ jẹ mo ti jẹ yìí. Ẹ jẹ́ ọ̀rọ̀ state capital, àwọn olóṣèlú kan ń lò ní o. Kò sí ọ̀rọ̀ state capital nísìnyí o. Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín o, kò sí ọ̀rọ̀ state capital nísìnyí. Ṣé àgbọ́yé? Àwọn olóṣèlú kan ń lò ní, kò sí state capital nísìnyí. Ṣe rí Buhari, Senator Buhari, ó wà ní committee state. Fẹ́ ṣe nǹkan sógbómọ̀ṣọ́, ká máa lọ jí nǹkan tó fẹ́ ṣe, ẹ máa lọ yọ wáyà wọn nǹkan kan. Òun la fi sọ pé káwọn ọmọ wa kẹ́ kàwé, torí ìwọ tó o kọ́, wọ́n ní o kọ́ṣẹ́, o kọ́ oko ríro, wọ́n pa láàrú o dúró. Alright, ẹlẹ́nkejì.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì òun ni stadium.
Ó ní ti stadium.
Ní agbára Ọlọ́run, à ṣe stadium.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
We have plans for the stadium. A lè ti ń bá wọn sọ̀rọ̀, a ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ stadium. Òótọ́ lẹ́gbọ́n yẹn, a ṣe stadium.
All right.
Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, ní tó jẹ́ wípé parapọ̀ iná lọ pa wá pọ̀ tá a jókòó yìí. Èmi fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa, sì rọ̀ wọ́n. On 26 December 26 ìní a máa ṣe parapọ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run bá kẹ́ bàbá wa àgbà, bàbá ìmọ̀, bàbá wa kábíyèsí àná. Wọn ò bá lè wá gbàgbà dé, wọn ràn gbogbo àwọn olóyè wa. Àmọ́ bẹ́ẹ̀, gbogbo ọdún tí bàbá wa ti dé, àárín wọn ń bẹ̀. A fẹ́ kó jẹ́ pé December 26, a fẹ́ kí bàbá bá wa jókòó, kí gbogbo àwọn èèyàn sì wá láti dálẹ̀ pé a fẹ́ parí carnival ni. Bàbá ń parí, wọn ò ní tí ì parí, wọn ò ní tí ì lọ. Kájọ jókòó, kájọ bó tẹ́ ẹ bá wa sọ yìí, ẹ tún sọ jù bẹ́ẹ̀ lọ. Wọn kálukú náà ó ṣe. Èmi náà fẹ́ joyè sà, takí onítakí.
Ẹ jẹ́ farabalẹ̀ o.
Ẹ sórí ti ike second one ni màá kọ́kọ́ answer tiẹ̀ náà. Ṣé sórí tó yẹ yẹn, ìyẹn ò ń ṣe wàhálà. Wà wá rí wa láàfin, àá sọ iye tó máa cost fún ẹ.
Onítàkì of Taki land.
Ìyẹn ò ṣe wàhálà. Ṣé ẹ rí, òótọ́ ni nǹkan tí ó sọ.
Ẹ jẹ́ farabalẹ̀ ká lè gbóhùn bàbá wa.
Ẹ jẹ́ n sọ nǹkan. Ṣé rí ti parapọ̀, ó nídìí tí obìnrin ò bá láì nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú.
Ìdí tí àìtí fi wá òun ni wípé ó sọ̀rọ̀ Ṣọ̀ún àná, ìwà pálapàla tí ọ̀pọ̀lọpọ̀ ń wù ní ìsìn, ṣé wọ́n lè bá kábíyèsí àná ṣe ni? Ṣé wọ́n tó bẹ́ẹ̀?
Ẹ farabalẹ̀, ẹ ṣeun, ẹ já farabalẹ̀.
All right, all right, ẹ máa gbọ́. Ṣe rí ìdáhùn tẹ fún mi, òun náà ìdí tẹ̀mí náà fi béèrè nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ nǹkan méjì kan. Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wa wọn ò tí ì bí wa nígbà tí kábíyèsí àná tó joyè. Ó lò 48 years lórí oyè. Bàbá ti di ẹbọra. Ta ló máa gbé náà wojú ẹbọra? Ìgbà táyà náà bá pẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe wọn ò ní ṣe mọ́.
Ẹ ṣe kábíyèsí o. Bóbi bá pẹ́ ńlé kíní dà, ìyá ni mo dà.
Ẹ máa ẹ̀yin ẹ máa wò mí. Ẹ jẹ́ n sọ fún yín, yíyọ ẹkùn bíi tójó kọ́. Ìran Ṣọ̀ún ogun là ń jà. Ṣé ẹ rí ìdí màá sọ fún yín lẹ́nìí yìí? Wọ́nranwọ̀nran wọ́nranwọ̀nran tí ìmáàmù yẹn ń ṣe. Ẹ gbọ́ mi, wọ́nranwọ̀nran tí ìmáàmù ń ṣe, ó fẹ́ dá Ọlọ́run sọ fún mi wípé ogun ló fẹ́, ogun ni òun àti àwọn kan tí mo ṣe fún ìmáàmù. Rárá, tó bá dúró síbí kó sọ, ẹni tó bá mọ̀ ẹni kí ni kábíyèsí tiẹ̀ ṣe ná. Nǹkan ẹyọ kan tó bá ní mo ṣe kẹ́pẹ́ mi ló kùrọ̀, kó sọ nǹkan tó dé tó fi gbé mi lọ court, ẹni kó sọ nǹkan tí mo bá ṣe fún ni o, kó sọ. Kò sí nǹkan tí mo ṣe fún un. So òun mo fi sọ wípé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Òótọ́ lẹ̀ ń gbọ́ yẹn, àbí ká ní mo ṣẹ̀ ni ló fi ń bú mi? Ìṣẹ̀dá àgbọ́ pé mo ṣẹ̀, ẹni kó sọ nǹkan tí mo ṣe fún òun lẹ́ẹ̀kan. Nǹkan tí mo bá ṣe fún ni kó sọ. Kí ló gbé sígbà tó gbà? So ṣé ọ̀rọ̀ mi yé yín? So òun ló kúkú gbé mi lọ court, òun ni mo fi fọwọ́ lẹ́rán tí mò ń wò ó. Ẹ jẹ́ n sọ fún yín, èmi ò lọ mọ́ṣáláṣí. Kí ló kàn mí? Ìmáàmù tèmi ló jókòó síbi.
Ẹ tún ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí o.
Èmi ò.
Ẹ ní wọná, ẹ ṣe sùúrù.
Èmi ò lọ ẹ̀yìn ẹ̀, èmi ò lọ ẹ̀yìn ẹ̀ láti lọ kírun. So èmi ò ṣẹ́ o. Ẹ jẹ́ n sọ tòótọ́ kan fún yín, èmi àti imam tẹ́lẹ̀ àníjà. Kó bá òun ni mo sọ wípé kó sọ nǹkan kan tí nǹkan tí Ṣọ̀ún ṣe leléyìí fún ẹ, ẹni kó sọ. Ẹ jẹ́ ibi tí mò ń lọ pẹ̀lú parapọ̀ òun ni wípé.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ farabalẹ̀ kẹ́ lè gbọ́n tí wọ́n sọ.
Ẹ jẹ́ n sọ ti parapọ̀. Èmi ò ṣe nǹkan tí mi ò sí wá sí parapọ̀ òun ni wípé program parapọ̀ ó yẹ kí wọ́n mú wá fún mi, èmi ló yẹ kí n vet ẹ̀. Ẹbí wọn whether in the past 2 years wọ́n mú wá. So báwo ni mo ṣe máa lọ sí program tó jẹ́ tèmi tí mi ò mọ nǹkan tí wọ́n fẹ́ sọ?
Ìdí tí mi ò fi wá nìyẹn o.
Ọmọ ọkọ lógún ọmọ àlè.
Kò jù yẹn lọ. So ṣe ti gbọ́ ìdí tèmi ò fi wá nìyẹn? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń lọ lẹ́yìn, ẹ̀ gbọ́ nípa ẹ̀, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Alright, ìbéèrè tó kàn.
Kábíyèsí, ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, tí mò ń bá ìlú sọ náà ló sì tún wà lọ́kàn mi. Òun náà ni lórí ètò ààbò. A rí i pé gbogbo àwọn tó bá fẹ́ wá sílẹ̀ yìí láti wá dá iléeṣẹ́ síbí tàbí láti wá ṣe ohunkóhun, wọ́n ò fẹ́ mọ báwo ni ìlú Ògbómọ̀ṣọ́ ṣe wà ní àlàáfíà sí. Bí ò bá sì ṣe lórí ètò àwọn ọlọ́pàá àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn ni wọ́n ń bá wá ṣètò ààbò lọ́sàn-án àti lóru. Inú mi dùn yìí pé ẹ ti sọ bí tí ọ̀rọ̀ ń lọ lórí ti tàwọn ọlọ́pàá. Ẹ dákun, a bẹ̀ yín pé kí ọ̀rọ̀ lórí irinṣẹ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ kó mọ̀ pẹ́ mọ́. Kábíyèsí o.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ìbéèrè tó kàn. Bàbá, ìbéèrè ẹyọ kan péré, ìṣẹ́jú kan.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kábíyèsí, ẹ dákun, wọ́n fẹ́ iṣẹ́ tí à ń ṣe nípa public school, nípa health. Mo wòye látìgbà mo ti dé Ògbómọ̀ṣọ́, wọn ò ní one single clinic ní public school, ìkan ò sì dọ́gba. Mo ò ní clinic tí ọmọ bá sick.
Ṣé first aid lẹ́ ń sọ ní àbẹ̀wò?
N tí àwa enjoy ni pé nínú a single
Ẹ ṣe rí ara ìbéèrè tẹ́ ń béèrè àti dáhùn ẹ̀.
Yes, sir.
Òun la fi sọ pé a fẹ́ kọ́ hospital káàkiri ìlú. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kọ́ hospital káàkiri ìlú. Ẹ jẹ́ sọ fún yín, ilé ìwé kọ̀ọ̀kan, ìjọba ò lè fi hospital sí ilé ìwé kọ̀ọ̀kan, wọn ò lówó. So ẹ jẹ́ kí àwa ìlú, ẹ jẹ́ ká kọ́ hospital so àwọn ọmọ á lè máa lọ bẹ̀. Kò possible ní nǹkan tẹ̀ ń sọ yẹn.
Kábíyèsí o.
Ẹ dúró, ṣé ó ti sún yín ni ká máa lọ? Ẹ jẹ́ àmà lọ́lé. Ẹ dẹ́ẹ̀ ẹ dákẹ́.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Kábíyèsí, ìbéèrè mi ni pé ẹ make mention school kan nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ, à ń sì ń sọ ipa tí àìrílẹ̀ láti gbé nǹkan sí ń kọ́. Ṣé ó ti dájú báyìí pé school yìí ò ní bọ́ lọ wa àti rílẹ̀ tá a gbé sí?
Láti nílẹ̀.
Ah, that's good. Comment mo wá ní lẹ́yìn yẹn ni pé Ṣọ̀ún kì í ṣe ti Ògbómọ̀ṣọ́, tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Gbogbo wa tá a bá máa pe Ṣọ̀ún, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni tó comprise five local government. Tí wọ́n bá sì sọ local government 100 lọ́la, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí í ṣe council local government 100 ni. Láti ṣe lọ, Ògbómọ̀ṣọ́ tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni ká máa wí, ká máa pè ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Òyìnbó rẹ̀ ní Son of Ògbómọ̀ṣọ́. Ìbéèrè tó kàn.
Ẹ ṣé o, ẹ ṣé.
Then wọ́n ní pé kò sí gap láàrin Ògbómọ̀ṣọ́ àti land àkọ́kọ́ ní o, kí mo pé o Ògbómọ̀ṣọ́ land. Ẹ ṣe.
Kábíyèsí o, question mi ní, àwọn ìbéèrè mi ní wípé bẹ́ẹ̀ ṣe assist wa tá a fi ní standard market, standard more local government, then ọgbọ́n wo la fẹ́ ta sí? Because I'm in the education system. Àwọn ọmọ wo ò fẹ́ kàwé, àwọn òbí ò sì encourage wọn. Kódà àwọn ọmọ ò sọ fẹ́mi pé àwọn ò ṣe exam, yahoo làwọn fẹ́ ṣe. Ọgbọ́n wo la fẹ́ dá sí? Torí àwọn òbí gangan, ọwọ́ wọn ló wà. Tá a bá gbélé iṣẹ́ wá táwọn ọmọ wo ò ní qualification, wọ́n lọ́ mọ gbé ara àtàwọn aṣọ̀gá, àwọn ọmọ wo mọ̀ ṣe labourer. Ẹ jọ̀ọ́, bó la fẹ́ ṣe?
Ẹ ṣebí mo ọ̀rọ̀ yìí ni mo sọ̀rọ̀ lé jù. Ṣé ẹ rí nǹkan tá a lè ṣe, òun náà la ṣe yìí. Ẹ jẹ́ n sọ fún yín, òun ni nǹkan tóbìnrin yìí sọ, òun náà ni mo òun ni mo spend the time lé. Ẹ jẹ́ n sọ fún yín o, tẹ bá dẹ̀ dákẹ́, ẹ̀ bá gbọ́rọ̀ mi díẹ̀ o. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ọ̀rọ̀ education is the most important thing.
Ẹ jẹ́ n sọ fún yín, òun lèmi fi ṣe àpẹẹrẹ. Ọba ni mo jẹ́ bọ̀, mo ṣe àpẹẹrẹ ara mi. Tí òbí ò bá gbà, tí òbí tí ò bá sún ṣòkòtò ẹ̀ dáadáa, ọmọ ẹ̀ ò ní kàwé, but ìyá ẹ̀ ó máa jẹ òbí yẹn later. So kí àwọn òbí, ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. So tí òbí bá ń sọ wípé òun yẹ pé tí ọmọ òun tí ò bá fẹ́ kàwé kó má kàwé, kí lè fẹ́ ṣe? Kó má kàwé, á tó ti nǹkan tí màmá mi máa ń sọ nìyẹn. Màmá mi á sọ pé á tó ẹ ti, á tó ẹ ti. Ẹ nǹkan tó máa ń sọ nìyẹn, á tó bí yẹn tì. All right.
Next question.
Ọ̀rọ̀ ọjà ọ̀sán ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, kábíyèsí. Ọjà Wàsó, Lam Adésínà ló lè foundation, Ládọjà ló kọ́ láti gbàyà, kábíyèsí. Àná tẹ́ ẹ bá wo Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ container ti tà jù, Ọ̀yọ́ container ọ̀tà ń bẹ̀. Ọjà tó yí Ọ̀yọ́ pé ó tó bíi mẹ́sàn-án, kábíyèsí. Ńgbà tẹ ní kí àwọn attender kí wọ́n move lọ síbẹ̀ yẹn, ìyàtọ̀ ti bá ọjà yẹn. Torí ọ̀fẹ́ bá wà, kábíyèsí, ẹ bá gbé ọjà yẹn dìde, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
We encouraging the market.
I encourage the market. We are encouraging the market. Àwọn èèyàn ní ọ̀rọ̀ container tó sọ ní ò jẹ́ kí wọ́n fẹ́ lọ síbẹ̀. Bọ́ ẹ jẹ́ kí n sọ kankan fún yín o. Àṣírí kan mo fẹ́ sọ fún yín yìí. Ṣe fẹ́ gbọ́ àṣírí náà? Ẹni tó bá gbọ́n, ẹ lọ sí Wàsó ní ìsinyìí o. Ẹ lọ sí ọjà Wàsó. Ẹ bi mí pé kí ló yẹ tí mo sọ bẹ́ẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àṣírí mo fẹ́ sọ fún yín, èyí tẹ̀ wá ń bì yìí. Ṣé ẹ rí láti high school tí wọ́n bá bẹ̀rẹ̀ four lanes, gbogbo kíní tó wà lọ ọ̀nà yẹn, wọ́n máa clear gbogbo ẹ̀ ni.
Tọ́, ẹ lè máa lọ. Wọ́n ti dáhùn béèrè yín.
Gbogbo ẹ̀ pátá, ọtọ́ ni mo sọ fún yín yẹn o. Gbogbo container tẹ kó síbẹ̀, gbogbo ẹ̀ ló máa clear.
Ẹ̀yin ń container, tètè lọ́ máa gbàyè lọ́jà Wàsó.
Reverend, ẹ̀yin tẹ wà lÓgbómọ̀ṣọ́ ìgbà tí wọ́n kọ́ ẹ lọ sí.
Láti grammar school wá sí federal.
Ṣé lọ síbi Tẹ́lẹ̀ nìyẹn ni orú títì tá a fẹ́ ṣe nìyẹn.
College.
Orú títì yẹn, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù tó wà níbẹ̀ ló máa wó dànù. Àṣírí ni mò ń sọ fún yín yẹn o. Títì yẹn a máa ṣe o. Òun ni mo fi ń sọ wípé ẹni tí ẹ jẹ́ lọ gba ṣọ́ọ̀bù sí Wàsó nísìnyí, ṣọ́ọ̀bù kún bẹ́ẹ̀. Àwọn trade wọ́n náà fẹ́ give out a lot of shops. Ẹ jẹ́ lọ gba ṣọ́ọ̀bù síbẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a fẹ́ ṣe. Ẹ jẹ́ sọ léyìí, àbó ti sún yín ni. Ẹ jẹ́ sọ fún yín, àwọn mọ́tò, àwọn tírélà tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, a fẹ́ kí wọ́n máa dé Ògbómọ̀ṣọ́, kí wọ́n máa turn padà. Àwọn tí wọ́n ń bọ̀ látÈkó, tó ń bọ̀ láti Ìbàdàn, tó ń bọ̀ láti Benin, a fẹ́ kí wọ́n dé Ògbómọ̀ṣọ́, kí wọ́n turn padà. A fẹ́ kí Ògbómọ̀ṣọ́ di ibi tó yẹ pé àwọn tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, àwọn tó ń bọ̀ látÈkó, ibí yìí ni wọ́n ti máa máa rajà láàrin ara wọn. Òótọ́ lẹ gbọ́ yẹn o. Ọjà Wàsó yìí, ó dẹ̀ wà lára àwọn ibi tá a fẹ́ develop láti máa ṣe nǹkan tí à ń sọ yìí. Àwọn gbogbo mọ́tò tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, àwọn tírélà tó ń ta nǹkan, tó bá ti dÓgbómọ̀ṣọ́, wọ́n á ní kí làwọn ń lo Èkó fún, gbogbo ọjà àwọn, àwọn máa tà lÓgbómọ̀ṣọ́. Àwọn tó ń bọ̀ láti Ìbàdàn, wọ́n á ní kí làwọn lọ Jẹ́bà fún, kí làwọn lọ Mọ́kọ́ fún, táwọn bá ti dÓgbómọ̀ṣọ́, àwọn ará ọjà táwọn fẹ́ rà. So Ògbómọ̀ṣọ́ becomes a transshipment, a place where they will be exchanging goods. That's what we want for Ògbómọ̀ṣọ́. Òun mo ti sọ fún yín, gbogbo yín tẹ kó container, gbogbo ẹ̀ lọ́ máa kó kúrò ńbẹ̀ o. Òótọ́ lẹ̀ ń gbọ́ yẹn o. Àṣírí ẹ̀ ni mò ń sọ fún yín o. Tẹ bá wá gádà ara yín, ẹ ní bá mi láàfin o, nítorí èmi mo máa sọ fún wọn kí wọ́n wó gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọ̀nà. So ṣe wàá máa bá mi. Àwọn ìgbà tó sọ̀rọ̀ school ńgbà yẹn wípé Mákindé ní kọ́ máa wà ní school mọ́, àwọn èèyàn wá bá mi. Mo ní nǹkan tí mo fẹ́ ní Mákindé ṣe. Òótọ́ ni mo sọ fún, àṣírí mo sọ fún yín yẹn.
Tó bá máa bẹ̀rẹ̀ ọ̀nà yẹn, gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọ̀nà, gbogbo ẹ̀ lọ́ máa wó o, nítorí four lanes ló máa jẹ́ o. Ẹ jẹ́ lọ gba shops Wàsó nísìnyí.
Ẹ ṣeun púpọ̀, Alhaji Babalọlá Jafaru Babalọ́jà, gbogbo ẹgbẹ́ ọlọ́jà l'Ógbómọ̀ṣọ́, ẹ yá mójútó tí kábíyèsí sọ. Ẹ kú jókòó.
Kábíyèsí, mo fẹ́ kúnlẹ̀ sọ̀rọ̀ ẹni. Ìrànlọ́wọ́ ńlá la fẹ́ àwa sọ́ọ̀mìlà. Gbogbo ẹ́ńjìn wa ti dógùn àríṣẹ́ṣe. Bọ́lá ń ṣe ń bá ràn yín lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí iná, ebi ń pa wá ń sọ́ọ̀mìlà. Kábíyèsí o.
Ẹ gbọ́ o.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Oníṣòwò ní ẹ sawmill, oníṣòwò, onísawmill náà oníṣòwò nìyí. Kò yẹ kí ẹ jẹ́ kí máṣíìnì yín kó dògùn. Ó lẹ ṣe ń tagi ẹ náà lẹ máa fi owó ṣe máṣíìnì.
Iná ìjọba, electricity.
Èmi ò mọ̀ pé náà lẹ sọ. À ń ṣe ọ̀rọ̀ náà ní ojoojúmọ́. Ṣé nǹkan tí mò ń sọ yẹ yín? Ojoojúmọ́ à ń ṣe ọ̀rọ̀ iná 133 kV wa. A sì bá wọn sọ̀rọ̀ ní last week kọ́? Last week a sì bá wọn sọ̀rọ̀ 133 kV wa.
Ètò wà lọ́nà Ìrẹsà, lọ́nà Ńpànù.
À ń ṣe. Èmi náà fẹ́ náà lé mi, kò sẹ́jọ́ ò fẹ́ náà lé ẹ̀.
Ìbéèrè tó kàn.
Kábíyèsí sir, mo fẹ́ sọ̀rọ̀ nípa local government identification wa. Bá ṣe ń gba local government identification is too porous. Anybody ló kàn lè walk in into our local government tó máa gba local government identification. For instance, irú website tẹ sọ́nsìn wípé àwọn tó bá ń wáṣẹ́, àwọn graduates, they can go in and submit their CV. Torí pé everybody ló lè gba local government identification, even ọmọ tí ò ń ṣọmọ Ògbómọ̀ṣọ́, á kàn gbà á ni, wọ́n kàn fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni. So mo fẹ́ bẹ̀ chairman, ẹ jọ̀ọ́, tẹ́ bá lọ sí Ìlọrin, you must give an evidence pé ọmọlé ọ̀tún ni mí o. Somebody should be able to identify me. Wọ́n sì swear kó tó lè gba local government identification wa.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Chairman noted, àbí?
Ẹ kábíyèsí, bí arábìnrin yẹn ṣe sọ, ó rí bẹ́ẹ̀ nígbà kan bẹ́ẹ̀, lọ́wọ́ tá a wà yìí kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ gba local government identification ní ìsìn, tó bá wá sí local government, ẹ bi wọ́n léèrè processing rẹ̀ lọ́wọ́ báyìí. Stages mẹ́ta ni kó o tó lè rí gbà. O ò sì lè wá kó o ní ọmọ Yíbò ní ọ, ó fẹ́ gba identification, àná fún un. Ẹni tí ó dàgbà, ó ní form tí ó kọ fill kó tó di pé a kọ, yóò kọ orúkọ lé, yóò kọ baálé àdúgbò yẹn àfẹ́ mọ̀ ẹtíkẹ́ẹ̀tì ẹ̀sà ètò kọjá ó wáyé bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fún sẹ́lá ìpẹ́, àwọn kan bẹ tí lẹ́tà àwọn ò jáde torí pé wọ́n rí pé wọ́n ṣe ọmọ Ọ̀yọ́ State, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn corpers ni wọ́n tí wọ́n wá sáfù ń bí, wọ́n wá ń gba local government identification wa láti fi wáṣẹ́. So àti mójútó bẹ́ẹ̀ ṣe tún wá tún sọ yìí, àá tún jókòó, àá tún wo bó o ní ó ṣe tó hard fún àjòjì láti gbà.
Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú rẹ̀. Ó yá.
Kábíyèsí o, yóò máa júṣe o. Hospital tẹ sọ nípa ẹ̀, nípa kí ọ̀tàn tiwa, federal ti fún wa, ṣùgbọ́n wọn ò ṣí. Àti ẹ̀ ti commission ẹ̀, àwọnú ẹ̀, àwọn irinṣẹ́ tó wà ń bẹ̀, irinṣẹ́ tó níye lórí ni. Síbẹ̀ báwọn èèyàn wo ò bá dé gbòòrò, wọn ò gbàtọ́jú. Tí wọn ò bá dé gbòòrò, wọn ò bímọ. Ẹ ràn wá lọ́wọ́, kábíyèsí, kí hospital yìí bẹ̀rẹ̀ iṣẹ́. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwa tí àwọn olóyè yín fi joyè, à ń ṣèpàdé, ẹ máa rántí wa nínú ìjọba yín.
Àwa mọ̀mọ́ ń bẹ lẹ́yìn yín, kò sì ní bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, àdúgbò Sọ́ọ̀mẹ̀ ó léwu lálẹ́ nínú Sọ́ọ̀mẹ̀ lípa kí ọ̀tán. Àwọn tẹ́ bàbá wa ṣe tí ó jẹ́ ibi tí àwọn abẹ́ bíríìjì yẹn ò fi ní máa dá, táwọn amòòkùnsìkà ò fi ní máa fi bẹ̀ ṣe bùbá. Ẹni tó wà mú báyìí, tó bá ti kọjá 8, tó bá ń bọ̀ sí area Sọ́ọ̀mẹ̀ lípa kí ọ̀tán, ó ti wà nínú ẹ̀rù. A bọ̀rọ̀ tà sí àwọn tí ó wà mú báyìí. Tẹ́ ẹ bá pe ọ̀kadà ní bí aago 8 alẹ́, wọ́n máa sá ni, wọ́n ní wọ́n lọ gbọ̀kadà wọn. Ẹ ràn wá lọ́wọ́ káàbò dájú o.
Hospital àti ààbò.
Ti nítorí hospital yẹn ó da gan ni. Ti what's the second thing?
Next question.
Security, ẹ jẹ́ sọ kankan fún yín. The first police station, ṣé mo ní a máa kọ́ police station márùn? The first police station tá a fẹ́ kọ́, Pàkí Ọ̀tọ̀ la fẹ́ kọ́ sí, eléyìí tí mo ní a máa bẹ̀rẹ̀. So ó máa take care gbogbo area yẹn. Ṣé nǹkan tí mo sọ yé yín?
All right.
Ẹ jẹ́ kí èmi náà dẹ̀ sọ, ẹ má máa ẹ tẹ bá ti di pé 8 máa di kínní, ẹ̀yin náà tètè máa close. Kò sí nǹkan tẹ̀ ń tà sọ mi tẹ̀ ń ta igi lálẹ́ ẹ. Alright, ẹ̀yin tẹ̀ ń gbé bẹ̀, ṣé àwọn èèyàn ń gbé bẹ̀ àbí? Ẹ̀yin náà tètè máa lọ lé. Alright, bó ṣe àti da yín lò, a máa kọ́ àgọ́ ọlọ́pàá síbẹ̀. Àgọ́ ọlọ́pàá, lágbára Ọlọ́run, oṣù tó ń bọ̀ wọ́n á bẹ̀rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Pàkí Ọ̀tọ̀ o, because ó fún wa nílẹ̀, ó fún wa ní 4 acres or four plots, ó ti fún wa níbi tá a máa kọ́ police station sí. So ẹ̀yin ẹ dúpẹ́ lọ́wọ́ Pàkí Ọ̀tọ̀ o, ẹ̀yin tẹ̀ ń gbé bẹ̀.
Okay, next question.
Kábíyèsí o, ìbéèrè tèmi fẹ́ béèrè ní bó la bá zonal headquarter wa dé. Ó dàbí ẹni pé ìyìn táwọn aráàlú ń gbọ́ ni pé Ìsẹ́yìn, Ìsẹ́yìn, ó dẹ̀ ń dàbí ẹni pé a fẹ́ lọ campaign kan, a fẹ́ dìbò, wọn ka ìbò wa, Ìsẹ́yìn ni wọ́n ń rù lọ. Níbo la bá zonal headquarter wa dé?
Ó sì wà.
Senatorial district.
Ó sì wà nísẹ̀yìn. Ó sì wà nísẹ̀yìn. So wọ́n ti sọ fún wa pé kò yí sí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ sọ fún yín, àwa la ṣe mistake yẹn. Ṣé Ìsẹ́yìn àwa gbà? Wọn ò ní gbà. Governor ló gbé kúrò nígbà yẹn. Governor òun ló gbé kúrò nígbà yẹn. So a ti ṣe mistake yẹn. Àfi tí governor tó bá gbà pé kí wọ́n gbé padà. Ẹ má gbàgbé pé Akálà ló jẹ́ kí wọ́n gbé lọ́bẹ̀. So kò sí nǹkan tá a lè ṣe nípa ẹ̀, nítorí àwọn yẹn ò ní gbà kí wọ́n dá padà. So nǹkan táwọn sọ ni pé àwọn ní 10 local government, àwa ní five. Wọ́n dẹ̀ ti lọ sí kiri. So ìjọba sọ pé I maintain status quo, that's it. All right.
The last question.
Kábíyèsí sà, mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nísìn wọ́n kọ́ iṣẹ́ mọ́, ọ̀kadà lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Ó sì ti fẹ́ kó bá àwọn tó dá lé sí okòwò kéékèèké lẹ̀, small scale industrialist. Ìmọ̀ kí ni ètò tá à ń ṣe lórí àwọn tí ó dá lé sí owó kéékèèké lẹ̀, lórí ètò tá à ń ṣe, bó la fẹ́ kí wọn mọ́? Àwọn náà ó nípa tí wọ́n ó kó láti lè ran ìlú lọ́wọ́ lọ́nà kan àbọ́nà míì. Èyí tó kẹ́ńsà n tí ò ṣẹlẹ̀ rí láàárín yìí, kábíyèsí, pé kí ọba ó jókòó, kára ló jókòó báyìí, ká wá síwájú ọba láti béèrè. Ọdún 2 tá a bá fẹ́ rọ́ba lè mọ́ lórí ọ̀fẹ́, ṣùgbọ́n láàárín àwọn lọ́balọ́ba tó wà nílùú, kábíyèsí, mi mọ bó o ní ó bó o ní Ọlọ́run kọ́lọ́run ràn yín lọ́wọ́ kábíyèsí, pé bó o láàsì ṣe Tí ṣọ̀kan ó fi wà tó rà tiri ní ẹ̀yìn tó ti affect wa nígbà tá a pín council Ògbómọ̀ṣọ́ sí méjì, káná bá lo àǹfààní tí wọ́n nígbà dáadáa ni ó yẹ kí council Ògbómọ̀ṣọ́ tó bíi mẹ́rin àbí mẹ́fà nígbà yẹn tá pé north and south. Ṣùgbọ́n ẹ wo ohun tá a dé nísìn, council wọn gbé lọ sí senatorial district, wọ́n gbé lọ sí sẹ́yìn báyìí. Ògbómọ̀ṣọ́ ló tó bí council márùn. Àìsíṣọ̀kan lọ́dọ̀ àwọn tó ń darí wa, kábíyèsí, kó láti ṣe kọ́lọ́hún fún wa sísà.
Ẹ pàtẹ́wọ́ fún nǹkan tí báyìí
Ẹ pàtẹ́wọ́ fún wọn, engineer.
Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹ jẹ́, mo fẹ́ kí ẹ kọ̀ gbọ́ mi. Ẹ dákẹ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣe rí Ògbómọ̀ṣọ́ la ṣe yàtọ̀, òun náà ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń ṣe kó yàtọ̀ náà. Èmi ò sí níbí yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí kábíyèsí àná fi jẹ kábíyèsí, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tí ojú kábíyèsí àná, nǹkan tí ojú ẹ̀ rí. Mo rí i pé àwọn kan tí Ṣọ̀ún gbà láyè ní ìgbà ogun pé kí wọ́n wá tó fún wọn nílẹ̀, wọ́n ti wá wu ìyẹ́, wọ́n ti wá ń wo ara wọn bíi Ṣọ̀ún. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín kí n lè dáhùn ìbéèrè tiẹ̀. Mo ṣe meeting, mo pe 23 obas tó wà around. They came to the palace. 21 of them came. No, mo pe 24, 21 of them came. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé àwọn ò wọ ààfin rí. That kind of meeting has never happened in 50 years. Ẹ pàtẹ́wọ́ fún mi. Àwọn méjì ò wá, Olúgbọ́n àti Òǹpẹ̀tù. Yàtọ̀ kí wọ́n wá, wọ́n kọ lẹ́tà sí secretariat ni wípé ìpàdé tèmi ń ṣe ó wà illegal, wípé mo pe àwọn lọ́balọ́ba. Èmi náà dá wọn lóhùn. Ìjà wọn, ìjà owú ni. Ṣọ̀ún ní ọ̀gá gbogbo ọba l'Ógbómọ̀ṣọ́. Òótọ́ nìyẹn. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lẹ wà. Ṣé èèyàn lè wà ń Bàdàn kó pe kó lóun lọ sí Jẹ̀rù ṣáà rí mọ́tò? Ṣé èèyàn lè máa lọ sí ilé orílẹ̀ gbọ́n kó sọ pé òun lọ sí orílẹ̀ gbọ́n Ìbàdàn? Ògbómọ̀ṣọ́ lẹ máa pè. Àwọn èèyàn yìí, wọn ò fẹ́ ìlọsíwájú Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá rí wọn ẹni mo sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé àwọn òun ṣògbómọ̀ṣọ́, wọ́n yà wọ́n ṣògbómọ̀ṣọ́. Mo jẹ́ sọ fún wọn, ẹ fi ìlú wa lẹ̀ fún wa, ìlú àwa rèé, we are proud of this place. Òótọ́ lẹ gbọ́ yẹn o. Ṣé mo pé gbangba mo ti ń sọ? Ẹ̀hẹ̀n. Gbangba mo ti ń sọ. Wọ́n ní àwọn òun ṣògbómọ̀ṣọ́. Mo dẹ̀ sọ wípé tẹ́ ẹ̀ bá ń ṣògbómọ̀ṣọ́, ẹ fi ìlú wa lẹ̀ fún wa. Inú àwa dùn, àwa fẹ́ máa fi yangàn pé Ògbómọ̀ṣọ́ yìí láti wá. We want people who are proud to say they are from this place. Àjèjì ni ẹ̀ ń sọ, wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn gbadé before Ṣọ̀ún. Tó bá gbé adé wá láti ibi tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ́ sàdúgbò tó wà. Àdúgbò tó wà, Ṣọ̀ún ló fi ẹ́ síbẹ̀. O wà lè wá kó sọ pé wàá dá kẹ́kẹ́ síbì kan kó wá fẹ́ di nǹkan míì. Irọ́ o, kò ní ṣẹlẹ̀. So nǹkan tí mò ń sọ òun ni wípé 20 something of them came.
Àwọn méjì yìí àti Ìrẹ̀sà pa, ó dẹ̀ ti wá wá, ó sọ yìí pé òun ò mọ̀, èèyàn kan sọ pé kó dúró dòun. Ó tọ̀ bẹ̀lẹ́gbọ́n yẹn o. Èmi dẹ̀ sọ pé èmi ò ja ìjà kábíyèsí àná rárá. Àlàáfíà and progress of this town, nǹkan tí mo wá ṣe nìyẹn. Èmi ò bẹ́ anybody jà o. Táwọn bá bá mi jà, ẹ̀fọ́rí wọn nìyẹn. Ìdàgbàsókè ibi ilé mi wá. Ṣùgbọ́n kò yà mí lẹ́nu, ìkànnì wọn sọ àjọjókòó báyìí ni ó ní òun òun ṣògbómọ̀ṣọ́ wípé sọ kí n fòun sílẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ irú nǹkan tí ọkùnrin yìí sọ wípé ẹ fẹ́ ìdàgbàsókè ẹ, àwọn ọba, àwọn ọlọ́ba. Tí ọba kan bá wà tó bá lóun ò bá ẹ ṣe ń kọ́, kí la fẹ́ ṣe? Ó sọ fún èmi Ṣọ̀ún wípé òun ò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ó dẹ̀ jókòó sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé èèyàn bẹ́ẹ̀ yẹn ṣó ń wá progress fún lu yìí? Kò lè wà ìgbà tó lóun ò ń ṣe Ògbómọ̀ṣọ́. So tó bá fẹ́ gbé nǹkan wá sílùú, á dákẹ́ síbẹ̀, á wò pé òun ò sí, òun ò ṣàǹṣe ọmọ Ògbómọ̀ṣọ́, kí ló ń fẹ́ dá sí fún? Kò ní kò. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ó yé mi, ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn ò gbà fún Ṣọ̀ún. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o. Nǹkan tí ò bá ní orí, àǹjọ̀nú ni. Nǹkan tó bá lórí méjì, àǹjọ̀nú náà ni. Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o. Ẹni tí ò bá fẹ́ kó lọ pokùnso, ẹ gbàgbé yẹn, kí lè kékeré kó lọ pokùnso. Ṣọ̀ún ní òun ní number one l'Ógbómọ̀ṣọ́. Òun là ń sọ lórí fídíò yìí o. Ṣọ̀ún ní òun ló bọ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.
Gbogbo eléyìí tá à ń sọ, ibi tó bá ti jẹ́ Ògbómọ̀ṣọ́ line, gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń pọ́nkúlé là ń sọ pọ́ fọ̀ṣẹ̀. Kí ló wà ní ikú? Wọ́n ṣe ń kú ni. Ẹ gbàgbé ẹ̀, òótọ́ ni mo sọ. Ṣọ̀ún òun ni number one l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ sọ nǹkan kan fún yín. Àwọn ìjọba wọ́n tiẹ̀ ti pààlà, wọ́n ti pààlà. Àwọn mẹ́ta náà ní imperial. Tí wọ́n bá sọ pé o gbádé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Olóòjọba o gbádé before Ṣọ̀ún.
His Imperial Majesty.
Wọ́n ò sì pé àbí oníbaálẹ̀ ní Ṣọ̀ún nígbà tó ìwọ̀ gbé adé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Ìgbà tó wọ́n wo baálẹ̀, wọ́n gbé wọ́n fún baálẹ̀ ní imperial. Wọ́n wo wọ́n tó gbádé wá, wọ́n ń pè ní highness àbí royal kìíní. Ẹ gbàgbé ẹ̀.
INEC náà ni.
Rubbish. Ẹ má wọrí, ṣíà la máa fi pa wọ́n.
Kábíyèsí apá yín. Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.